Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọba Amẹ́ríkà, ọba Canada, ọba gbọ́dọ̀ lọ lóyìnbó, ọba tí ò ní passport lẹ fẹ́ lò. Ṣèyí ṣèyí téèyàn bá ṣe rágbáragbá Nàìjíríà, Nàìjíríà náà ń pé bí wàláì, ibi tá a tún wà, ibi tá a tún wà, Èkó náà ń pé bí. Gómìnà Sanwó-Olú, mo kí yín o, ẹ̀rọ àṣà, mo kí yín sá, ọwọ́ mi wà lókè o, bó tẹ̀ yá àkújẹ́ ní owó yín rí, ìyàwó yín gan-an kò pín nǹkan rẹ̀ kan mi, kò fún mi rí bẹ́ẹ̀. Ẹ tí ẹ mọ nǹkan tó ti fọ́ ni ní chief of staff bá ránṣẹ́ pé mi ìjọ kan káàdé lọ́dọ̀ chief of staff, chief of staff wọ́n bá gbà ká nọ́mbà chief of staff fún mi ṣíṣí. Ó tọ́jú mi ní pé wọ́n wẹ́ sí táìmù mi jọ yẹn, gbogbo kọ́sọ́mù ojú ojoojúmọ́ ojú tró àtúnjọ yẹn báyìí. Mo lọ jókòó fún tí mo kàn jẹ lérè jẹ́ ni pé ebi ń pa mí. Mo sọ fún pa wọn yẹn pé ace màdámù mi ò dúró mọ́, ebi ń pa mí, mo ń lọ ṣọ́ọ̀bù mi. Ó dẹ̀ má wọ̀rí, wọ́n máa fún yín lóúnjẹ. Wọ́n bá ní kó lọ gbóúnjẹ wá fún mi, mo jẹun. Èrè kan tí mo jẹ lẹ́yìn chief of staff nìyẹn. Chief of staff fún mi lówó. Àdẹ̀wọ̀ bóyá pa náà fún lówó tó ti lọ́wọ́ mi mọ́rin. Ọlọ́run ṣe láwọn pa olóṣèlú yẹn. Ọlọ́run ọlọ́dẹ̀mọ̀ nọ́mbà lè yí kí ló kàn mí. Àní bẹ́ẹ̀ kò ṣe tó yìí fún iléyà ọdún wo la ṣe kọ́ Christmas, gbogbo Èkó ṣe tó yìí. Wàláì, ráìsì gírèènì mẹ́rin wọn fún mi, mi rí mi gbà nǹkan kan bì kan. Ráìsì lẹ́kọ̀ọ́ ẹ fún mi ní nǹkan kan. Ọpẹ́lọpẹ́ ìyá yìí, ọpẹ́lọpẹ́ ìyá yìí, yá yìí fún mi lówó ọdún. Owó ọdún tí yá yìí dẹ̀ fún mi, èmi àti Kégoòdù lájọ pín. Kégoòdù Lagos, lẹ́kẹ́gòdù, àwọn ọmọ etí ọ̀sà lọ́hùn Lẹ́kì tó máa bá wọn ṣa èèyàn kiri. Ẹ̀gbọ́n yẹn campaign, ẹnu ẹ̀fẹ́ ẹ̀ bó, ẹnu ẹ̀fẹ́ ẹ̀ bó náà fún ní nǹkan kan ló bẹ̀rẹ̀ sí pariwo, má pariwo kẹ́ ẹ̀ fún ẹ lówó tèmi àti yáyì fún mi. N bá pín èmi àti Kégoòdù abájọ pọ́nwó. Abájọ pọ́nwó. Kégoòdù má pariwo jìnnà. Owó tí yáyì fún mi ó pé kò pè mí ìmọ̀ye tó ní wọ́n fún mi bọ̀, ṣùgbọ́n ìtọ́ fún mi já pín sí méjì. N bá fún Kégoòdù, èmi náà yá mú wá fún ẹ. Òun làbàdà ẹ̀dẹ̀ la rí. Ọ̀pẹ́lọpẹ́ yáyì lára wa. Àwọn tó kù yẹn wọ́n dájú bí ọṣẹ, wọ́n dájú bí ọṣẹ. Ń jẹ́ nǹkan kan. Àní gọ́vnà Sanwó-Olú, èmi tèmi ní kán lọ kán àwọn kan ó yá lọ gbé kinní jáde o, ẹ gbé kinní jáde o, 15,000. Wàláì gọ́vnà Sanwó-Olú mi jẹ́ mi mú mi wọn rí. Gọ́vnà Sanwó-Olú àtìyàwó wọn. Ṣé bá wá rí tá bá wá ṣe prógráàmù kó sàbí kí ló máa ń pè yẹn, àtàwọn tí wọ́n ò lè win ní inú ilé ibi tán ń gbé, inú ilé ibi tán ń gbé ni o. Àwọn tán lè win ní ibẹ̀ lè máa rí tí a máa ṣe fọ́tìlà, a máa wọ̀ báyìí pa àwọn wèrè, àwọn olóbùkún ẹ̀dá. Èmi tó jẹ́ pé ní àdúgbò yìí, iṣẹ́ tí mo ṣe ń bì báyìí pẹ̀lú ọmọbìnrin tí màá lò bí pa mi yẹn, iṣẹ́ tí mo ṣe ń bì báyìí, iṣẹ́ tí mo ṣe ń bì báyìí ní àdúgbò Agége wa, Agége sí Mọ́ríkàs, iṣẹ́ tí mo ṣe ní àdúgbò yìí, ẹ máa rò pé mò ń dìbò ń bí mi sí orílẹ̀.
Nonsense and negligence. Mi ti ráyè gbogbo ẹ̀ máa èmi. Wọ́n ti yá náwó ṣọ́ọ̀bù mi sínú ṣọ́ọ̀bù mi wẹ́rẹ́wẹ́rẹ́. Màá náwó mi forí òṣèlú torí ìkíni yẹn o. Ẹnìkan tí ẹ̀ ti sọ fún wa ní sínú ọ̀nà òṣèlú. Olúṣọlá Adébùkọ́lá ní, "Mummy Ọbànlá, thanks you for this seven of your policies. I'm happy that you are saying this. This is a big lesson. Be careful on your attitudes." Èmi going for back to back ń bó. Èmi ṣé ń bò mo ti ró tí máa tún ná? Ọlọ́run má jẹ́ èèyàn dáwó nù bẹ́ẹ̀ yẹn ni. Odidi oúnjẹ container kan ní, full container, full container oúnjẹ. Ẹni tó ń ṣe mí gangan, ẹni tó mọ problem mi gangan ló ń ṣe mí. Ó wá ń ṣe mí káàkiri ibi tó bá ti rí mi, ó ń ṣe mí, ó ń ṣe mí kiri. Bí mo yẹ ti mọ̀ báyìí, mo yàn pé ẹ̀yìn ní ẹ̀yìn ó rè 15,000 IGTP. Kí lélẹ̀? Mr. Nina Inowo is coming to Ogun State politics. Kí n tèmi, èmi ò campaign fún olóṣèlú ẹ̀ ní sórí ibu ẹgbẹ́ àfi mílẹ̀ ká máa rí ohun tó ṣẹlẹ̀, ká máa rẹ́rìn ní orí ní ẹ̀ campaign, campaign, campaign. Ẹ̀ ní sórí ibu. Alo fọ́ nìkan, 15,000 ó fọ́ nìkan. Kò sí ká ẹ lọ́dún mẹ́wàá mẹ́wàá, ẹ máa di common person bíi tiwa náà. Ọba Ige ṣe dákẹ́, Ọba Ige ṣe dákẹ́ lọ. Àwọn area, àwọn ìlú kan wà tó jẹ́ pé bí nǹkan bá nǹkan, Ọlọ́run ẹ̀ka rí nǹkan kan tó ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ ti máa rí gbogbo everybody, wọ́n máa sáré kiri. Ẹbí ìlú ṣe dákẹ́. Kí lélẹ̀ èló lélẹ̀? 18,000. Ẹ má kó wàhálà kankan wá bí o, gómìnà ní gbà fún yín o. 18,000. Àbẹ́ẹ̀rí, ẹ wo campaign mi lógùn State náà, ẹ wo campaign mi lógùn State. A níwọ̀n òbí mi re kí n lọ sí kí wọ́n fẹ́ ṣe kinní lé ogun mi ì lè lọ́lẹ̀. Ẹ̀yìn ọmọ campaign mi tí mo ṣe pẹ̀lú Àmọ́sùn ni, tí mo fi Àmọ́sùn, tí mo fọmọ, tí mo fi brother mi lẹ̀, tí mo ń support gómìnà. Mo fẹ́ support gómìnà kù. Abẹ́rẹ́ gómìnà àpò abẹ́dùn mọ̀ mi, wọ́n mọ̀ mi pa, wọ́n mọ nọ́mbà mi, a máa ń sọ̀rọ̀ dáadáa. Kábíyèsí Ọlọ́run. Díẹ̀ ló kù. Ó rè àní mi lè lọ ìtàn ṣe ní ìtàn ṣe last year. Ẹ̀gbọ́n mi kan ní máa bọ̀ lámú níbo, èmi ò lọ́lẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ nǹkan tí mo dá lára, mo mọ ohun tí mo dá lára fa ẹni tí mi máa mi fi bẹ́ẹ̀ declare ara mi kọ́ ọmọ Òwu ni mi ò fi bẹ́ẹ̀ declare ara mi. Mo lọ ń support ọmọ Ìjẹ̀bú. Ìgbà tí gbogbo ẹ̀gbìn ní ìsìn gómìnà mi rò pé wọ́n máa campaign ẹlẹ́ẹ̀kejì bẹ̀rẹ̀ ní gómìnà rántí mi. Wọ́n ti bàbá tó máa ń lò lóhùn rè. Èèyàn ò lè ṣerú ẹ̀ fún mọ́nà òṣèlú Nàìjíríà mọ́. Mo fi Jésù búra. Abọ́ sórí social media máa ranjú kò. Ìyẹn ti kọjá. Àníjọ́ kan bọ́ ìkan wá bíbá ó kọjá, ló bá mọ́tò ẹ̀ báyìí, ló bá kọ́ sí wáyé. Padà ṣe ṣọ́ọ̀bù mi, èmi ní ṣọ́ọ̀bù mi. Ṣọ́ọ̀bù yẹn, èmi ní ṣọ́ọ̀bù mi. Lẹ́nu ẹ̀ ráyè máa bá wọn ṣe kinní káàkiri bẹ́ẹ̀ yẹn. Mo ní à. Nígbà tó bá ti jẹ́ ohun tó olúwa ẹ̀ like ni. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ túbọ̀ máa patronize mi o.
Kẹ́ ẹ̀ jẹ́ kó mi politics yẹn bá mi jó kúrò lára mi, mo fọlọ́run bẹ̀rẹ̀. Orin tán ṣe ìjì yẹn ló fọ́ nísìnyí. Orin yẹn, Agége lọ̀gá ń gbé. Báwo ni wọ́n máa kọ́ nísìnyí? Báwo ni wọ́n máa kọrin yẹn nísìnyí? Báwo ni wọ́n máa kọrin yẹn nísìnyí? Agbọ́ tí kí ní ṣọ́ọ̀bù mi wà. Agbọ́ tí kí ní ṣọ́ọ̀bù mi. Báwo ni wọ́n máa kọrin yẹn? Báwo ni wọ́n máa kọrin yẹn? Ẹ kàn kọrin, báwo ni wọ́n máa kọrin yẹn fún wa nísìnyí? Wọ́n obìnrin náà gbé fún. Ohun tó dùn mí jù nìyẹn náà, ó ti ẹ̀kan fún ọkùnrin. Ká lọ́kùnrin ló gbà lọ́wọ́ ọkùnrin. Obìnrin náà gbé fún. Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o. Àwọn obìnrin. Ah. So tọ́ba dé nísìnyí, wọ́n máa padà sí floor. Wọ́n kàn máa jókòó bíi iná ordinary floor member. Tọ́ba nu wọ́n báyìí nísìnyí, màámi, tọ́ba ti náà nísìnyí, ẹ ní kẹ́ ẹ tẹ́ bá fẹ́ kán sọ̀rọ̀, ẹ kán sọ̀rọ̀ àbí máa kán sọ̀rọ̀. Ah. Oh God. Yomi Quadri brother mi. Yomi Quadri brother mi Waso, Mr. Waso original. Àní lánàá mo tẹ́ ẹ pé mo ní à kí tẹ́ ẹ ṣe ṣáàtì kíkí brother mi. Ohun yẹn ò tiẹ̀ dá rárá lánàá yẹn. Àdíngbà ó wà dì kí n fẹ́ lọ ṣọ́ọ̀ṣì kí n ṣe make up náà. Nígbà tí máa jí, ojú mi kọ̀ọ̀kan wú tó. Mo get make up artist yẹn. Àìmọ́ ti ṣe tó make up mi lánàá yẹn, ojú yẹn kúrò bẹ́ẹ̀. Ojú mi tún ṣì wù mí. Mo strong o, but Jésù lọ́ba. Ẹ kú bẹ́ẹ̀ di ojàre, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Brother mi ẹ̀ tó ní àpápá lọ gáńgbé. Ah, mo jẹ́rìí Àyìndé Wàsíù. Bó ṣe wà yá àti wà studio. Àyìndé ọkọ̀ Manuela sísá mi, Alájà Àyìndé, mo jẹ́rìí ẹ̀. Á ti lórí tó á ti ní anthem funfun fún ìyá bàbá yẹn o. Àti Pàṣọ sápàṣọ bá wá sí o, Àpápá ló wà, ibẹ̀ lòun wà, Àpápá làwa wà. Sílẹ̀ Àlàó Màláìkà kọrin Màláìkà kan fún mi tó popular. Mo ń ṣe ni mo ní kò kọrin Màláìkà kan fún mi, Àlàó Màláìkà. Orin Àlàó kan. Ẹ̀hẹ́n, ok, o ṣe. Àlàó Màláìkà ni o ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Madam Speaker ó fọrin wá sọ́tà ní. Àpápá lòun wà. Madam Speaker, Àpápá. Ọlọ́run, àwọn olórin yẹn wọ́n ya burúkú ẹ̀dá, aláburú ẹ̀dá ni wọ́n. Èwo lélẹ̀, èwo lélẹ̀, ẹ má yẹn jáde. 18,000 lélẹ̀. Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Madam Speaker ó fẹ́ rí wá sọ̀tà lẹ́nu gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́dì gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ah, Ọlọ́run gbágbá ara bíi ti fún mi lówó ni kí n tiẹ̀ jẹ nǹkan kan. Alẹ́ fún mi ní nǹkan kan. Ẹ mọ̀ pé ó máa ń dùn yàn ni. Ẹ mọ̀ pé ó máa ń dùn yàn. Báwo lẹ fẹ́ kírú èmi ṣe lé mi kí n máa fún yàn, kí n máa alẹ́ ẹ̀kan ṣoṣo. Kí lorúkọ bọ̀bọ̀ ṣàmánù Àìgè eégún? Ẹ̀kan ló fún mi 100,000. Ó ti lọ ọdún àkọ́kọ́, ó ti lọ ọdún kejì ló ti ń lò lọ. Ẹ̀kan ló fún mi 100,000. Ẹ̀kan náà tó fún mi 100,000 yẹn, kí ló ṣẹlẹ̀ gánjọ́ náà? Kí ló ṣẹlẹ̀ tí gómìnà tí eégún fi fún mi 100,000? Mi ìrántí. Ẹ̀ mo tí mo gbọ́ 100,000 nílé.
Kájú ẹ̀ bàbá gbé fún àwọn èèyàn yìí. Ẹ kú ọjọ́ mẹ́ta. 18,000 tí mo gbọ́ 100,000 lọ́wọ́ governor ẹ, lọ́wọ́ chairman Lágége local government. Ẹ rántí pé màmá kan ó ń ṣe show lọ́dún kan. Màmá yẹn wà ní online. Màmá yẹn, wọ́n máa ń pa màmá yẹn lọ́lọ́mọ plenty. Ó ṣe show fún Egunjọbí tó ṣépè fún gan pẹ̀lú àwọn, ó ṣépè fún àtọmọ gan. Èmi wá rí show yẹn. Kí ló show yẹn? Mo ní, "Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Irú kí lélẹ̀?" Láìgé kan náà ta wà. Mo wá face, mo wá ṣe show, mo face woman. Mo wá sọ fún kábíyèsí pé, "Kábíyèsí, ṣáà lẹ́rán woman yẹn jáde?" Ṣe mọ̀, mo ṣáà ṣe show yẹn. Mo rò pé show yẹn ni wọ́n rí, show yẹn ni wọ́n rí. Wọ́n bá ṣáà kí mi pé mo ṣe kí ni, wọ́n bá fún mi ní 100,000. Ìjọ tán ṣe party wọn tán ṣe, mo gba, wọ́n fún mi ní aṣọ àti tèmi àtọkọ mi. Mo fọlọ́run búra, ọkọ mi ò sí, ló wà ní Canada tí mo send ẹ̀ sí. Mo ní aṣọ yìí o, mo ti ẹ̀ parọ́ fún mi náà ti gbé wá sí ṣọ́ọ̀bù. Mo parọ́ fọkọ mi náà ti gbé wá sí ṣọ́ọ̀bù. Tó bá fẹ́ gbó lọ bọ̀dá Àdìsá bẹ́ẹ̀ yẹn, ó lè gbowó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Bọ̀dá Àdìsá wọn pé ẹ kí ló mì, báwo ló ṣe kàn ẹ́? Ẹ mo máa béèrè fún question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ pé kí ló mì, kí ló kàn ẹ́ pẹ̀lú kí ló pẹ̀lú kàn fẹ́ ṣe party? Ah, mo náà ti gbàṣọ wa. Mo wá lè, ó bá lè lò, bá yà sọ fún mi, ló bá send owó. Wàláì, Jésù gbé mi àtọkọ mi sanwó aṣọ wọn, gbàṣọ wá fún mi lọ́fẹ̀ẹ́, torí mo rí èèyàn kan tó ṣẹlẹ̀ yánmọ̀yánmọ̀ pé wọ́n gbàṣọ fún mi. Irọ́ o, èmi ọkọ mi sanwó ni, torí mo parọ́ fọkọ mi, torí kò sí ní wà Canada. Mo náà ti gbàṣọ yẹn wọ. Ó náà fún mi 100,000. Èmi ò gbowó ní torí ẹ̀. Kí ló kàn wọ́n fẹ́ mi ní nǹkan kan gbóná wọn. Àwọn èèyàn adé bumi bumi, èpè burúkú, èpè lẹ́tí ẹ máa ń fi ìyànṣẹ́ lórí social media yẹn. Máa ń wo most of you ní pé kí ló dé? Torí ẹ máa ń wò yín ni. Ó máa hard képe tó jarú èmi, because ibi tí most of you fojú sí, ọ̀nà gbàbẹ̀. Ẹlòmíà kan máa sọ̀rọ̀ mí, máa kàn máa wò kí ló ń ṣe yín náà. Ibi tẹ́ ẹ fojú sí, ọ̀nà gbàbẹ̀. Àìmọye nǹkan míì tá a máa sọ̀rọ̀ pa ẹ̀ tí mi ò tiẹ̀ rí rárá, kò kàn mí. Ẹ kàn máa ṣe pàápàá ẹ̀bùn, kí ló ń ṣàwọn ilé. Ẹ wá ní wọ́n impeach speaker lágége, ní kèmí máa wá sunkún lágége. Ẹ̀yin wá ń tag mi. Ẹ̀yin ọkọ tiẹ̀ ní madam kí wọn, kí ló wá kàn mí pẹ̀lú ẹ̀? Ṣé ẹ fún mi lówó rí mi? Kí ò jèrè ó bá ṣe pariwo tó lórí social media ńgbà mo ní problem, mi ì rí àánú gbà lọ́dọ̀ yín. Ẹ̀yin pa yẹn gan, ẹ̀ tiẹ̀ wà ní jẹ́ kán rí yan ẹ̀ ní sọ nípa yan kí ni wẹ́ẹ̀ tí ó jàre impact. Ó tiẹ̀ ti gbàgbé ace rán mi létí pé ẹni tíyàwó ẹ̀ bímọ tí máa ṣe ṣáàtẹ̀, rán mi létí pé ẹni tíyàwó tẹ́ ẹ bá ti rán mi létí, ẹ má kórè ọmọ tuntun dà fún yín o. Èló lẹ péré fún mi? 18,000. Nọ́mbà mi 07060403600. A máa ṣe campaign olóṣèlú tó bá fún wa lówó, ẹni tí n bá jẹ́ inú owó ẹ̀. Ẹ̀yin èèyàn gan, ẹ̀yin kankan tí ń sọ pé kinní kan torí pé wọ́n fẹ́ ṣe gómìnà 2025. Mo rò sórí yín pé ṣá ṣe rò pé easy kan, ṣe rò pé dáa kan impeach yàn ni ẹ̀ ń ṣí ni. Ṣẹ́ni tán bá impeach, ṣé record nìyẹn gidi nìyẹn àbẹ́ ẹ̀ ń ṣí ni? Ẹ lọ wábi jókòó sí kẹ́ kó sì sọ. Tó bá jẹ́ pé torí 2027 ni wọ́n ní wọ́n step down, wọ́n máa step down nínú house ni, á náà step down as kìíní kan kìíní kan, wọ́n ẹ máa ń ṣe nìyẹn. Kábọ̀sì bọ̀ sí kò ètò time. Àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa ní nǹkan kan bì kan, ó máa ní nǹkan, ó máa nídìí ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́, ó máa nídìí. Kí ló ń ṣe yín náà? Princess Demola, I'm so happy for Honourable Babatunde Adejare and Honourable Ogundimu Agege. Honourable Adejare yẹn, Ẹ̀rọ ká àwọn ẹ̀rọ ayéjà èèyàn yìí níwọ̀n. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ Yáyì náà wà. Ìjọ wo mo sì record kí níjọ́ tá a lọ ṣe party, New Year party Senator Yayi, bá a ṣe débẹ̀, mọ́ rí mi láàrin àwọn mọ́ rí wọn ní à mo tún wá sáàrin Ìjẹ̀bú, wá record mi, mo wá record mi. Ẹ bá wo fídíò yẹn, wọ́n wà níbẹ̀ tó ń sọ̀rọ̀ pé mo tún débi báyìí, ìwọ obìnrin, o tún débi báyìí. Bẹ́ẹ̀ ni, gbogbo everywhere la máa cover. Àwọn òfin Yayi ilẹ̀ bàbá oní bàbá tó ti gbọ́n nígbà tó ti ó yà tètè yá padà lọ ìlú ẹ̀, ó yà lọ kéròjọ ẹni ẹlẹ́ni, ó yà lọ ṣèròjọ kẹ́ ẹ̀ tó ṣe kínní, kẹ́ ẹ̀ tó lé mi, bàbá lé mi láyé, ó yà lọ. Ohun tó fi dá i pé ìwọ tó o bá ti ń ṣòṣèlú níbì kan, o ò gbọ́dọ̀ bá lubi tó ti ń ṣòṣèlú jẹ́, lọ ìlú ẹ̀ kó lọ máa ṣòṣèlú. Òṣèlú ní ìsìn, kálukú lọ face front ìlú ẹ̀ ní. Ọ̀nà ìpàdé gàrí ní ìsìn, ó ti yá aṣáájú, ó ti ń lọ kéròjọ́ ìlú ẹ̀, ó ti mọ̀ pé nǹkan kan máa tó tún ṣẹnu re ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n ìwọ tó bá ṣe dáadáa lẹ́kọ̀ọ́, kó wá lóò fẹ́ lọ lu ẹ̀, àwa gangan la àwọn ọmọ Èkó, àwọn ọmọ Èkó, torí irú àwọn bíbà gbogbo ẹ̀ olóṣèlú tẹ́ ẹ̀ ṣe dáadáa lẹ́kọ̀ọ́ yẹn, tẹ́ ẹ fẹ́ máa wá lọ sógun, èmi máa jókòó sí náà rè, èmi máa sọ̀rọ̀ yín pé ẹ̀yẹ́ máa dógbò báyìí, ẹ fẹ́ ní ẹni tó wà yẹn, ẹ jẹ́ ẹ fọ àrà tó dáràn ìlẹ́kọ̀ọ́. Èmi máa sọ, mo fi Jésù búra, èmi máa sọ tí èsì nǹkan kan. Ọmọ ìjọba làwa ń bí. Tó o bá rí i pé o láyà, wàá fọwọ́ kàn mí kó o tó rí ìjà Tinubu. Tó o bá wàá fọwọ́ kàn mí, wàá rí ìjà Tinubu. Ẹ mọ̀ ọkọ̀ ọmọ Tinubu lèmi. Ẹ má bọ̀ wá, ẹ wá gbé mi lọ tẹ̀sán. Ẹ ra aṣọ o, 18,000, 18,000. Ní àkọ́kọ́ mi ti mi tí ì rí ẹ̀rọ àbí tí wà ní ká máa mọ̀ ṣùgbọ́n àti sà wọ́ṣìn ìjẹun ní wọ́ṣìn mi ti àbò tí wọlé mi pé mọ́mù ti pẹ́ kò fẹ́ ṣe ìgbàgbé bó ṣe wọlé ní ó busy. Wọ́n ṣe load ní bó dẹ̀ ṣe load ní wọ́n máa busy lórí pé ó fẹ́ kọ invoice, ṣe ìgbà invoice. 18,000. Eléyìí 25 lélẹ̀. Eléyìí àdẹ́pà ló ń pe aṣọ yìí, àdẹ́pà, 25,000. Àdẹ́pà, àdẹ́pà dumas, àdẹ́pà dumas, àǹkárá yìí ó gbáàsì, ó dùn gan. Èyí lè fẹ́ kí bàbá àdé bàbá á sún fún un. Ẹ wá, ẹ má wá bí o. Tó bá di lọ́la, máa fa àwọn aṣọ kan jẹ́ fún. Ṣé lè nìkan ló kù náà àǹkárá yìí? Ṣé mo ṣe àwọn lè ẹ jẹun 25. Ṣe àdẹ́pà 25, 25, 25, 25. DHL ibi náà ni 25. Ẹpẹ ní ọlá, kí ni wọ́n fẹ́ gbé? Ẹpẹ ní ọlá, 25, 25. Kí ni wọ́n fẹ́ gbé? Kí ni wọ́n fẹ́ gbé? Kí ni wọ́n fẹ́? Ẹni ọlá dáhùn lóhùn ti wà ń bẹ̀. 25. 25. Àbá irú kíni béèrè náà 25. A máa mọ́rú àbá tó fẹ́ gbé. 25. Àti ṣe jáfà yìí náà, kí ló ń gbé wa? Jọ kó wájú mi jọ. 25. Ó yẹ kó pẹ́ kó wáyà mi tiẹ̀ ṣàǹkárá ẹ fílẹ̀.
Wọ́n ní pé àwọn perfume pẹ̀lú àwọn ewé tó ń ṣe pọ̀.
Àwọn máa yẹ ká mọ nǹkan tó ń ṣe sí náà, wọ́n á dẹ̀ yẹ ká mọ̀ ọ́. Kọ́ ẹ ká rí sample ẹ̀ àkọ́ ẹ mọ̀ pé àgbo ẹni tí fi ṣòro gbé jù sí i. Àdẹ̀fẹ́ kọ́ lọ sí ìdì kan yín. Ó bá di lọ́la, màá ṣàwá fáwọn aṣọ ìwọ̀n yìí. Àwọn ẹjẹ́ àwọn ọjà lójoojúmọ́ bí ní 55,000 ni. Ẹ̀yin tẹ́ bá orí péjì mi yẹ kẹ́ ráṣọ ẹ̀, ṣé mo ti post ẹ̀ ṣàmì mọ̀? Torí pé mo strong yẹn, 55,000. Ẹ fẹ́ ginger, ẹ pè mí, ẹ send message sí mi. Ẹ̀yin tẹ́ fẹ́ ya ginger yẹn, pè mí, ẹ send message sí mi. Ojú òní tì í. Àti yóò campaign kan láwa yìí. Ẹ̀yin ẹ jẹ́ ká máa wo jàre. Àti campaign kan láwa, tí campaign bá bẹ̀rẹ̀, ẹ bá máa gbọ́ tí máa máa pariwo ẹni tí a bá fẹ́ tí mo fẹ́ support ni, a máa pariwo gidi ni. Bẹ́ẹ̀ni bá jojúmọ́ àti ẹ̀yin ò mọ̀ pé iṣẹ́ tí mo ṣe ẹ̀ mọ̀ pé kò easy ṣá. Èpè díẹ̀díẹ̀ máa ń jà yàn. Ẹ mọ̀, àwọn èèyàn á dẹ̀ bọ̀ báyìí, wọ́n á dẹ̀ máa fún ẹ ní èpè. Mi ò gbọ́dọ̀ ẹ̀yin ṣe bẹ́ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ní kéèyàn gbóúnjẹ container, full container, full container oúnjẹ, kẹ́ ẹ mọ ètò tó ẹ mọ̀ pé owó ńlá ni. Kó dẹ̀ wọlé bẹ́ẹ̀, kó dẹ̀ kówó yẹn wọlé bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè wù kó rí, tó bá ń sùn, tó bá ń jí, á máa sọ ẹ́, ó máa máa sọ ẹ́, ó máa máa ká ẹ lára, wàá máa rántí. Kò sí ètò lè ní wàá máa rántí. Àfi tó bá yẹ pé ibi tó ti sọ nǹkan yẹn nù, bóyá ibi tó ti bí pé kàtí ọ̀ sọ pé à madam fún à kíní kan gba eléyìí, tó jẹ́ pé tú ibẹ̀ yẹn, ó ṣeé ṣe kó máa gbàgbé díẹ̀díẹ̀, kó má wàá jẹ́ túbẹ̀ yẹn, kó tún wá máa wá rí àwọn tí ò tẹ̀ jẹ́ nǹkan kan, kó jẹ́ ọ̀nà máa tún fi nǹkan láì lójú báyìí. Kò sí bó ṣe lè kó jẹ́, wàá máa feel irritated. Ta ló mọ̀ pé irú ilé ọjọ́ ìní ilé mọ̀ gbogbo yín ẹ gbogbo wa máa wò tá bá ti rìn ká máa bójú ẹ̀ pé à ta ló lè mọ̀ pé nǹkan báyìí lè ṣẹlẹ̀. Àwọn kan dárúkọ àwọn Ògúndìmú, àwọn yàtọ̀ sọ́wọ́ bàbá Ògúndìmú, àwọn kan wà ní Ayége tó jẹ́ pé tí mo mọ̀, tó jẹ́ pé wọ́n kàn tẹ́ bá rí àwọn bí wọ́n jókòó yìí, mo ti fọkàn mi ru àwọn, at least mo ti fọ àwọn kan more than bíi eight people lọ pé ah, àwọn ẹni yìí ń sìn. Gbogbo wa, especially ẹ̀yin tẹ́ jẹ́ PA yẹn, ẹ̀yin tẹ́ jẹ́ PA, ẹ̀yin tẹ́ máa ń súnmọ́ àwọn olóṣèlú yẹn, tẹ́ máa ń súnmọ́ wọn, tẹ́ bá lè ṣe kẹ́ má máa bà tèèyàn jẹ́ láti dìde. Most of these people, kò ṣe pé wọ́n fẹ́ ṣubú, but ẹ̀yin tẹ́ ń súnmọ́ wọn, ẹ̀yin gangan lẹ máa ń bà tèèyàn jẹ́ láti dìde. Ẹ máa wò ó pé torí ẹ̀yin ẹ máa bà tèèyàn jẹ́ láti dìde. Tíjọ ìdájọ́ Ọlọ́run bá wá dé, kò ń ṣe pé ẹni ẹ lọ́lọ́run máa ń gbapò lọ́wọ́ ẹ̀, but ẹ̀yin yẹn gangan lọ́lọ́run máa ń fẹ́, Ọlọ́run máa ń fẹ́ relegate yín. Ọlọ́run á mọ̀ọ́mọ̀ relegate yín pé fún nǹkan tó ṣe o, ó yá wèrè iṣẹ́. Ìgbà yẹn ẹ̀yin lẹ máa ń wá dọmọ ẹ̀yìn, ẹ máa wá pe àwọn èèyàn, àwọn èèyàn ní gbé kọ́ yín. Bí ọ̀nà ìbọn bá sá ṣe wà yìí, ó sì ní àwọn èèyàn tó fẹ́ràn ẹ̀, but ẹ̀yin tẹ́ máa ń jẹ́ abọ́bakú, tẹ́ máa ń súnmọ́ wọn yẹn, ẹ̀yin gangan nìkà. Ẹ̀yin yẹn gangan lẹ̀ kiri ọ̀nà lọ, torí àwọn èèyàn ní fẹ́ súnmọ́ yín, wọ́n tẹ̀ ní fẹ́ súnmọ́ yín rárá, torí wọ́n á máa wí pé kò ságbára mọ́ lọ́wọ́ ẹ̀. Níwà ẹ̀yin ẹ kú dára yín mọ̀, torí ẹ̀yin kan, you don't have any other business than this politics. Ẹ dára yín mọ̀ náà. Tí n bá ń wo ẹlòmíì, máa ń wo olóṣèlú mi báyìí, máa wo ẹlòmíì, máa kọ́ ọ pé ó ga o.
Ẹ wo èèyàn tẹ́jọ́ ṣe wàhálà, especially bá wà àwọn obìnrin, ẹ wo àwọn ẹni tẹ́jọ́ ṣe wàhálà, ẹni tẹ́ mọ̀ pé àwọn máa dẹ́ dààmú. Mo wò kan ní ẹni jẹ́ mẹ́ta yìí, ó lọ sí ọ̀dà aláṣẹ, ó ń ṣe, ó ń ṣe, ó ń ṣe ṣá, ó ń ṣe ṣe. Mo mi rí fẹ́lẹ̀ dà. Mo ní ìwọ, ìwọ. Ẹ̀yin kan máa ṣe nígbà tẹ́ bá di tán, ẹ wá dúró, ẹ má ẹni tó ṣiṣẹ́, ẹ tún máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin ẹ jẹ́ nǹkan kan. Ọlọ́run dẹ̀ ń febi ẹ̀ pa yín. Torí ìgbà tán bá lé yín wá kọ́kọ́ lé yín, ìyà á jẹ yín dáadáa. All will be well. Àwa dúpẹ́ fọlọ́run, tọ́lọ́run tí ò jẹ́ kébi pa wá. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé tí mo sọ yìí, wọ́n máa fẹ́ àwọn èèyàn, ẹ mọ̀ pé nǹkan bá mi ra, wọ́n bá mi rajà, wọ́n bá mi rajà, wọn ò ní bá mi rajà. Tó bá rí pé wọ́n fẹ́ rajà gan, tó bá rí pé bóyá ọba rẹ̀ má lọ sọ́dọ̀ wọn, wọn ò ní gbà. Àwọn obìnrin wọn ò ní gbà. Ó pè wọn kán kówó yẹn lọ sí ọ̀dọ̀ ẹni tí ò mọ̀ wọ́n rí. Wọ́n lọ máa fo wọn, ó pè wọn. Ẹ̀yin tí a. Àwọn kan, ẹ mọ̀ nǹkan, àwọn kan ti fẹnu pín ipò lẹ̀ báyìí. Àwọn kan ti fẹnu ya ipò lẹ̀ fúnra wọn báyìí. Ọ̀gá bá ṣàánú ṣe mission jàre. Aṣọ 55 ni o. Ẹ̀dá fẹ́ bá mi rà. Mo ní colour 10. Máa fi wọ̀nyí lọ́la. Máa fi wọ̀nyí colour nínú ilé, máa fi wọ̀nyí lọ́la. Máa fi wọ̀nyí. Ẹ má worry, máa fi wọ̀nyí lọ́la. I have 10 colours. Tẹ́ bá dẹ̀ fẹ́, mo lè send ẹ̀ sí. Mi mọ̀ bóyá mo tẹ̀ sí post ẹ̀, I don't know. Mi rò. But tẹ́ bá fẹ́, soft ni, ó soft. Tẹ́ bá fẹ́ kí n fi wọ̀nyí lórí WhatsApp, máa fi wọ̀nyí 55. Tẹ́ bá fẹ́, máa fi wọ̀nyí. Ó soft gan. Ẹ rí. Máa fi wọ̀nyí. Ó soft. Ẹ má worry. Ẹ ṣé. Mi ní wá ẹ sí. Èmi Monday. Ẹ ti máa jó, máa, ẹ má worry, máa tún jó, máa jó jó. Ṣé ni mi? Mi ì rí gbà o. Ẹ̀yin tẹ́ ń béèrè, mi ì rí gbà. Earring bí ẹ̀ stop ṣe bẹ́ẹ̀ set yẹn ni. Eléyìí bead wà. Islamia láti ló ní bead ọrùn. Èló ni? 12,000 ní mẹ́ta, méjì nínú. Yes, àtòrí ní olóṣèlú. Ó bá di lọ́la ọ́fíìsì gbogbo. Most of them mo mọ̀ pé wọ́n á fi kiri. Most of them mo mọ̀ pé wọ́n á fi kiri. Tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n máa ń fi kiri ni, ẹ mọ àwọn àìmọye former, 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 former. Ṣé èyí ò kí máa rá àwọn former, former, former yẹn tó bá ń wá sí òde? Tó bá máa pè wọ́n former, former yẹn, tó bá máa wọlé, ẹ máa rí èrò rẹpẹtẹ lẹ́yìn wọn. Àwọn náà ti lérò sẹ́yìn. Tó ṣèlú bá ti dábàá, àwọn ò rí ẹ mọ́. Ohun tèmi ò fi like àwọn tó máa ń tẹ̀lé, tó máa ń ṣe kinní lóṣèlú. Torí ohun tó fẹ́ jẹ náà wá kiri. Reason tó fi máa ń ṣe, tó máa ń, reason tó fi jẹ́ pé wọ́n máa ń ṣe ìjìjà, ohun tó, bí wọ́n fẹ́ jẹun, wọ́n máa ń wá relevancy kiri ni. Bọ́n olóṣèlú ṣe máa ń rí ni, wọ́n máa wá relevancy. Ibi tó ti máa kọ́ ṣáà tí mọ̀ pé àwọn náà lẹ́nu bẹ̀, wọ́n máa wá pò kiri. Some of them doesn't have any other, wọn ò ní iṣẹ́ mi ju ká wá relevancy kiri. Number 140 ní ṣọ́ọ̀bù mi wà. Old Abẹ́òkúta Motor Road, níwájú AP filling station Agége. Ibẹ̀ ni ṣọ́ọ̀bù mi wà. Lágbára Ọlọ́run, ojú òní tiwa.